Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlàáfíà lọ́bọ̀ ẹ àyà Isiaka. Ogun ẹlẹ́ èyí ọ̀yà. Isiaka tí lẹ́jì mọ́ mi. Àyàbíọ́lá. Òkú bíbí rẹ̀. Lọ́rẹ́ǹsì. Ẹ máa kú dìde. Àyàbíọ́lá máa wọlé. Àyà Isiaka máa rọra. Ayọ̀mọ́lọ́kùn. Ẹbí ayọ̀ máa gbé kúyà. Olóhùn àtẹ. Olóhùn ẹ̀sìn. Ẹ̀wọ̀n wá Ọlọ́run. Ẹ̀wọ̀n kọ̀ yẹ lógún ọdún. Ayọ̀ Isiaka máa wọlé. Sáàsì máa rọra. Àyàbíọ́lá ọ̀lẹ́gbẹ́ àníjẹ ogun. Akúrùdélé ti bàbá tọrọ ọ̀run. Ká àrí bàbá. Bẹ́ẹ̀ mọ́ ọ̀lẹ́wọ̀lẹ́. Dàmídì àtẹ. Dẹ́tì tọ̀ lọ́rọ̀ rẹ̀ lọ. Ọ̀lẹ́wọ̀lẹ́. Àwọ̀ àjímẹ́bí. Àtẹ̀. Dẹ́tí sàgbọ́yé tí síákà tí gbọ́. Aláwọ̀lá àtẹ̀dá ti tọ́ ọlọ́rọ̀ rẹ̀ lọ. Àyàwó gbọ́dọ̀ jẹ́ kúkàlẹ̀ lọ́rẹ́ǹsì. Àyàbíọ́lá aláfíà lọ́wọ́ ẹ̀lọ́wọ̀ lé.
On behalf of the Oyomesi, the princes and the princesses, we welcome Her Excellency, wife of the former governor of Oyo State, Mrs. Florence Ajimobi. You're welcome. Mr. Ajimobi, with his political entourage, is here on the condolence visit. Yes. Before the introduction, sir, Your Excellency, ma, the next is your address.
Ayọ̀ ọmọ mẹ́rin lóògùn. Ayọ̀ ọmọ òṣùpálẹ̀ wọ́n lé ògùn.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo àwọn bàbá mi, gbogbo àwọn Ọ̀yọ́mèsì pé ẹ kú ara fẹ́ra kù. Mo kí àwọn àbúrò mi àtàwọn ẹ̀gbọ́n mi torí pé èmi tí mo dúró yìí náà, ọmọ bàbá ni mí. Mo kí Archbishop wa, mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn tajọ wá láti Ìbàdàn. A kú ara fẹ́ra kù. Nígbà tí mo wọlé, inú mi bàjẹ́ gan ni, nítorí pé ìgbà tí mo wọ bí kẹ́yìn, èmi àti ọkọ mi a jọ wá kí kábíyèsí. Bí brọ́dà mi ṣe sọ, kábíyèsí wọ́n nífẹ̀ẹ́ ọkọ mi gan. Àwọn méjèèjì wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn, ọ̀rọ̀ wọn dẹ̀ yíra wọn, ìfẹ́ tó lè rí ní àárín wọn. Nígbà tí mo gbọ́ pé kábíyèsí papòdà, omi inú kan mí. Kì í ṣe pé wọn ò dàgbà, ṣùgbọ́n ó bá wa lójijì. Èmi in particular, ó bá mi lójijì, mi tí ẹ̀ wò ó. Mo ṣì bá wọn sọ̀rọ̀ bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, bí 3 weeks Bá wọn sọ̀rọ̀, ara ò dẹ̀ fún mi, wọn ò dẹ̀ sọ̀rọ̀ bí ẹni tí wọ́n máa fi wá sílẹ̀. Ó wù wá, ó ṣe wù mí nìyẹn o, pé kí bàbá kan pẹ́ mọ́ 90, ṣùgbọ́n kábíyèsí Ọlọ́run. Mo fẹ́ rọ àwọn àbúrò mi pé ó ṣe wù Ọlọ́run ló ṣe é ṣọlá. Ní wákàtí àgbà Ọlọ́run, torí pé kò ṣe é bi lẹ́jọ́. Èmi dẹ̀ mọ̀ pé bàbá wa wọ́n lo ayé, wọ́n ráyé lò, wọ́n ráyé ṣe, wọ́n ráyé gbé. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa lè sọ bẹ́ẹ̀ o. Wọ́n lè sọ bẹ́ẹ̀ pa wa torí pé bàbá dáadáa ni wọ́n. Wọ́n dẹ̀ máa ń fẹ́re fún ọmọ ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ làwa, wọ́n fi wá ṣọmọ ni. Èmi àti Abíọ́lá Ajímọ̀bí ọmọ ọlọ́mọ ni wá, ṣùgbọ́n wọ́n fi wá ṣọmọ. Ṣẹlẹ̀ mọ̀ pé téèyàn bá sọ pé èèyàn kéèyàn ṣọmọ, kì í ṣe pé ọ̀rọ̀ ojú ayé, bàbá máa ń béèyàn sòótọ́. Ọ̀rọ̀ wa dẹ̀ máa ń ká wọn lára. Nǹkan tó bá máa pa wá lára, ó máa ń ká bàbá lára ni. Torí ẹ̀ ni mo ṣe tún wá wò pé à nígbà tó ọkọ mi tún lọ, tó tún jẹ́ bí bàbá tó jẹ́ pé nígbà tí nǹkan bá jẹ́ kàyéfì fún mi àbí tó bá rú mi lójú, mo lè pè tí wọ́n máa sọ fún mi pé ọmọ mi, má worry, má worry, má worry. Bí bàbá ṣe máa ń sọ pé èmi nìyẹn. Tí bá lẹ́nìkan ṣe nǹkan, wá ní má worry, má worry, má worry. Ta ni mo wá fẹ́ lọ máa bá nísìnyí pé nǹkan báyìí ló ṣe ní tán máa ní tó máa fi wọ́n fi lẹ́kọ̀ọ́ pé tó bá sọ má worry fún yín, kómi yẹn máa rú gan, ọkàn yẹn á balẹ̀ ní wákàtí yẹn. Ta ló máa fi mí lọ́kàn balẹ̀? Mo fẹ́ rọ gbogbo wa pé ká gbà pé àsìkò bàbá wa tó ni. Ọlọ́run á dẹ̀ fi sàárè àfikún wọlé, kò ní fi jẹ wọ́n yà. Mo wá fẹ́ sọ ìgbàládùúrà pé gbogbo Ọ̀yọ́ Mèsì ọjọ́ á jìnnà síra o. Ọlọ́run ò ní ṣe é ní tẹ̀lé tẹ̀lé. Ọlọ́run á wá fi ikú bàbá wa yìí, á fi kún àlàáfíà wọ ìpínlẹ̀ ìlú Ọ̀yọ́, kò ní fi dààmú wa o. Gbogbo ètò tá a bá máa ṣe lẹ́yìn fún bàbá wa, ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, Ọlọ́run á fi fún bàbá wa nítorí pé bàbá dáadáa ni wọ́n. Ìgbẹ̀yìn wọn dẹ̀ láti dáa. Wọn ò jayé ọmọ máyé. Àwọn ọmọ wọn ṣoríire lójú ẹ̀mí wọn. Ẹni tó bá fẹ́ kó dáa fọ́mọ lọ́mọ, tó bá bá rùkúrú ọmọ lọ́mọ, dandan yẹ káyé àwọn ọmọ ẹ̀ náà dáa. Bàbá wa dẹ̀ ráwọn ọmọ wọn, arọ́nàrẹ́bù, ààrẹ tó ṣe kọmíṣánná fún ẹni tí àwọn ọmọ ẹ̀ bá ṣe dáadáa lójú ayé ẹ̀, kò jẹ́ ayé ọmọ. Àwọn ọmọ náà wà tó jẹ́ pé àtayé tiwọn àti tọmọ gbogbo ẹ̀ náà ń jẹ. Tó mo fẹ́ kí gbogbo wa ká gbà pé, especially àwọn brothers mi àti sisters mi, ká ṣọkàn gírí. Kò sí nǹkan kan tí a lè ṣe, Ọlọ́run ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Nǹkan tọ́lọ́run bá dẹ̀ jù sí wa, a máa láti gbà á ni. Ọlọ́run á wá jẹ́ kí gbogbo yín, kí ọjọ́ orí yín kó ju ti bàbá lọ. Gbogbo dáadáa tẹ́ ẹ̀ lè ṣe lójú bàbá, ẹ̀ ṣe lójú lẹ́yìn bàbá. Gbogbo ìtẹ́ tí ẹ̀ tí wá ṣe, tí wá ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ ní èyí tí bàbá wa ti lọ yìí. Ọlọ́run á wá fi pọ́n yín lé lágbára Ọlọ́run. Gbogbo àwọn pé bàbá wa ni ibi tẹ́ wà lénìí, ẹ má fi wá sílẹ̀ o. Òkú ọlọ́mọ ò kì í sùn o. Aláàfin, ẹ má sùn o. Ṣe ni kẹ́ ẹ lajú sílẹ̀ kẹ́ ẹ máa ṣọ́ wa. Èmi in particular, ẹ ti mọ̀ pé kò kú sí alábàárò mọ́. Ẹ̀yin dẹ̀ ni mo máa ń bá rojọ́ torí báwọn àtọkọ mi ẹlẹ́jọ́ ni wọ́n, mo máa ń bínú. Wọn àwọn tó máa ń pè wọ́n rèé. Àbí? Ẹ̀hẹ́n, àkábíyèsí ti fẹ́ bá yín sọ̀rọ̀. Wọn ò kí wọ́n á rojọ́ ìṣẹ́jú 5, wọn ò wó ìṣẹ́jú 10. Ó kéré jù wọ́n á ro 30 minutes. Alẹ́ dẹ̀ ni wọ́n máa ń rò nígbà tí ìyàwó fẹ́ máa bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. So mo máa ń jowú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n àti ọkọ àti bàbá kò sí kankan mọ́, ṣùgbọ́n mo mọ̀ pé alọ́lọ́run, Ọlọ́run á dúró ti gbogbo wa o, Ọlọ́run á wà pẹ̀lú wa o, ọjọ́ á dẹ̀ jìnnà síra. Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin bàbá mi, ẹ ṣé o, ẹ ṣé o.
Àyàgbọ́lú Adé káàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.